Débi fence ńbẹ̀ yẹn. So two shop yẹn lélẹ̀. Ìkan ní, ìkejì ní. Ó ní link up ní àárín àwọn méjèèjì. So ó dẹ̀ ní ọ̀nà jáde sí inú compound church. Main auditorium là ń wò yìí. Òun là wà ńbẹ̀ yìí lé ẹgbẹ́ yìí. Ẹ jẹ́ ká gba side bí báyìí wọlé. A ti wà nínú main auditorium báyìí. Iwájú orí pẹpẹ nìyí. Tàbí ṣe orí pẹpẹ. So àwọn pillar yìí, àwọn ló máa ru roofing yẹn. Then entrance ọ̀nà méjì tó jáde lẹ́yìn. Tẹ̀gbẹ́ bí, tẹ̀gbẹ́ àwọn choir. Ibi ọ́fíìsì kékeré tẹní ká ṣe òun lélẹ̀. A máa jáde síta báyìí. A ti wà ní faranda tí a máa ń dúró sí ká tó lè wọnú church. Ibẹ̀ la wà báyìí. Ní gbogbo bí, gbogbo àwọn pillar yìí. To be in case in the future tá bá sì fẹ́ lò ó, mo ṣe jẹ́ kí pillar pọ̀ ńbẹ̀ dáadáa báyìí. Ibi tí pillar yìí wà, òun ni ilẹ̀ wa dé. Ó demarcate wa pẹ̀lú ẹni tó wà lẹ́yìn yìí. So ó ṣe lọ báyìí straight lọ sí ibi igi kékeré tí wọ́n fi gúnlẹ̀ yẹn. Ibẹ̀ là ń lọ yìí. Ibi báyìí ni ilẹ̀ wa dé. Ó lọ mú ṣọ́ọ̀pù tí à ń wò lẹ́ẹ̀kan yẹn. A sì ní space ní ẹ̀gbẹ́ ibí báyìí. So ibi tá a ṣe fún ilẹ̀ àánú yẹn lélẹ̀. Ọ̀nà tí wọ́n lọ́nà kejì ni ọ̀nà àkọ́kọ́ la gbà wọlé yìí. So gbogbo ẹ̀ ó ti wà plastered. Ó ti wà plastered. Ibi pẹ̀rẹ̀ tẹní kan ṣe pé bóyá téèyàn bá fẹ́ kúnlẹ̀ sí láti lè ṣàdúrà yẹn. So òun nìyẹn ń bẹ̀ yẹn sà. Ẹ jẹ́ ká lọ sí accommodation. Accommodation la wà báyìí.